Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àti ẹ̀ lórí ọ̀fẹ́ láti yin Ọlọ́run. Ẹlòmíì wo oúnjẹ lójú kò lè jẹ́, ẹlòmíì ò tiẹ̀ lè gbọ́wọ́ ẹ̀ sókè kò yin Ọlọ́run.
Lift their hands to appreciate God.
Mo wá fẹ́ kẹ́ bá mi kọjú àdúrà sí ẹbí Àjàyí.
Stretch our prayers to the family.
Ẹ bá mi kọjú, ẹ bá mi náwó sí wọn níbi tí tẹ bá wà, ẹ bá mi náwó sí ẹbí.
Stretch your hands to that family.
Ẹbí Esther, ẹbí Dr. Muyiwa.
You need to pray for them,
Ẹ bá mi náwó sí wọn àti àwọn ọmọ wọn.
For them and their children.
Ẹ bá mi náwó sí wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà fún wọn láti inú wá.
For them from the depth of your heart.
Àdúrà nìkan ni wọ́n nílò.
They need our prayers.
Àdúrà, àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bọ́ Ọlọ́run rìn.
Prayer is all of a Christian to Pray for them.
Ẹ gbàdúrà fún wọn. Gbogbo orí adé náà gbàdúrà fún wọn o.
So great people around, pray for them.
Torí ẹni àmì òróró tí Ọlọ́run yàn ni wọ́n.
Because they are anointed and the Lord has
Ẹ̀gbọ́n àti ọkọ wọn sọ Dr. Muyiwa ní lótìtọ́ àti lódodo.
You heard when the
Wọ́n yan ìyàwó àwọn mọ̀ yẹn dájú.
God has called her and his children.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbèésí ayé wọn. Gbogbo ẹ̀yin náà tẹ́ fẹ́ gbélé ayé ṣe nǹkan rere, tọmọtọmọ, tọkọtọkọ, táyátáyá, tẹbítẹbí, ẹ gbàdúrà fún wọn.
Pray for them.
Kò sẹ́ni tí ò ládojúkọ. Ẹ bá mi gbàdúrà fún wọn. Orí adé náà gbàdúrà fún wọn, ẹ bá mi ṣàdúrà fún wọn. Kí ọ̀nà wọn kó máa là.
And their ways should be open.
Ọlọ́run kó máa pèsè fún ẹbí wọn.
To provide for their
Wọ́n ṣe ti aláìní. Ọlọ́run kó pèsè fún wọn. Gbogbo ọ̀nà kó máa bá mi pèsè fún wọn. Lórúkọ gbogbo orí adé, àwọn náà gbàdúrà fún yín, Ọlọ́run á bá wa dúró tì yín. Ẹ gbàdúrà fún wọn dáadáa. Tó bá fẹ́ kàdúrà ẹ̀ gbà.
Pray very well.
Ó gbàdúrà fún wọn dáadáa. Tó bá fẹ́ kí Ọlọ́run kó gbọ́ títí ẹ̀. Torí pé ẹni tó bá mọ èrè wòlíì á jèrè wòlíì.
You believe in the prophet,
Àwọn Ọlọ́run fi ṣe aṣíwájú nínú ìjọ yìí.
Pray for them.
Nínú ìjọ LOC, Love of Christ, kí ìjọ náà kó máa gbòòrò.
LOC.
Ṣe bá mi gbàdúrà fún wọn? Ẹ gbàdúrà fún wọn dáadáa.
Pray very well.
Tẹ bá tún gbàdúrà ìjọ, tí wọ́n mi fàdúrà gbé wọn dìde. Torí àdúrà ní ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. Ọlọ́run Olódùmarè kó bá mi mú gbogbo àdúrà yẹn lọlé àṣẹ. Love of Christ, ìjọ mímọ́ ti Kristi, kí Ọlọ́run kó túbọ̀ máa gbòòrò sí i. Ọlọ́run ìfẹ́ kó máa bá mi fìfẹ́ sí àárín wọn. Ọlọ́run ìbùkún kó máa bá mi bùkún wọn. Ọlọ́run ìlọsíwájú kó máa jẹ́ kí ìlọsíwájú kó bá wọn. Ọlọ́run ìdàgbàsókè, kí Ọlọ́run kó jẹ́ kí ìdàgbàsókè kó máa bá wọn. Ọlọ́run ayọ̀, kí ayọ̀ kó máa pọ̀ sílé wọn. Kí ayọ̀ kó máa tọ́nu ẹbí wọn, kó máa tọ́nu ilé wọn. Gbogbo ibi táwọn ọmọ wọn bá dé láyé, kó máa rí aláàánú. Torí aláàánú làwọn náà, kọ́lọ́run kó máa jẹ́ kí àánú kó máa jẹ́ tiwọn. Gbogbo ẹ̀yin náà tẹ wà bí tẹ fẹ́ wọn fún rere, kí rere kó máa bá yín. Kí rere kó bá yín láàárọ̀, kó bá yín lọ́sàn-án, kó bá yín lálẹ́. Gbogbo àdáwọ́lé yín, kọ́lọ́run kó jẹ́ kó yọrí sí i. Ibi tí bàtà ti ń ta ẹ̀yin náà lẹ́sẹ̀, gbogbo ẹ̀yin tẹ wà bí, Ọlọ́run á bá yín gbòòrò sí i. Nǹkan tó ń bà yín lọ́kàn jẹ́, Ọlọ́run Olódùmarè á sọ di ayọ̀ fún yín. Ẹ ní ìbànújẹ́ mọ́ o. Ọkàn yín á balẹ̀ o. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere o. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìwí, ẹ ní ṣìfọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.